Ọ̀rẹ́ mi àtàtà, bóo ni ọ̀rẹ́ mi, ibikíbi tó bá wà, afẹ́fẹ́ rere ní mọ̀ fẹ́ lù ọ́. Mo ń fi lẹ́tà yìí ránṣẹ́ sí ọ láti fi ẹ̀mí ìmoore hàn. Mo mọyì rẹ púpọ̀ láìlẹ́gbẹ́. Òjò tí ń pa igún bọ̀ ọjọ́ ti pẹ́, kò sí irọ́ níbẹ̀ ọ̀rẹ́ wa, àtijọ́ ń rìn ọjọ́ ti pẹ́, ọjọ́ ìpèníjà àti ayọ̀. Gbogbo ìgbà tí n bá rántí ìgbà tó dára tí a dìjọ lò papọ̀, ẹ̀rín a máa ṣe ojú mi lóge. Láti ayé alálùmọ́lẹ̀ títí di àlùyọ, níṣe ló ń tì mí lẹ́yìn lórí gbogbo ohun tí mo bá dáwọ́lé. Ìwọ gan-an nígbà ẹkẹ́ tí ń dúró tilé, àbí ká sọ wípé èjìká tí ò jẹ́ kí aṣọ ó yẹ̀. Èyí fi hàn dájú wípé ọ̀rẹ́ òtítọ́ ni ọ́, bẹ́ẹ̀ ó sì jẹ́ apá kan nínú ìgbésí ayé mi, àti pé báwo ni ìgbésí ayé mi ó ti rí láìsí rẹ níbẹ̀. Ohun tó ṣe fún mi pọ̀ tí n ò mọ bí ń ti ròyìn tán. Ìwọ ló ń fún mi ní ìgboyà àti ìmísí. Ìfẹ́ àti àtìlẹ́yìn rẹ ṣe kókó tí kò ṣeé fojú díwọ̀n nínú ìgbésí ayé mi. Ó dá mi lójú wípé ọ̀la wa yóò sunwọ̀n ju òní yìí lọ. Pẹ̀lú rẹ lẹ́gbẹ̀ẹ́ mi, èmi lẹ́gbẹ̀ẹ́ rẹ, àtàtìlẹ́yìn Elédùmarè, mo ní ìfọ̀kànbalẹ̀ wípé a ó borí ohunkóhun tó bá dojúkọ wá. Òkè ńlẹ̀mú ń ru sí, iwájú lórúnkún ń gbé, iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí, iwájú lọlá èmi àti rẹ yóò máa lọ lágbára Elédùà. Pẹ̀lú ìgbìyànjú àti ìgbàgbọ́, ó dá mi lójú pé a ó mọ̀ tẹ̀síwájú. Ayọ̀ ni a ó fi tẹ́wọ́ gba gbogbo ohun rere tí ń bọ̀ wá. Èmi tìrẹ nítòótọ́, ó dìgbà.